Orúkọ tèmi ni Olóyè Fẹ́mi Ṣódùnkẹ́, gbogbo èèyàn mọ̀ sí Olúwo Báàrẹ̀ gbogbo ìlú Ìgbèrè ní Abẹ́òkúta tí mo ti wá. Abẹ́òkúta rè ní nǹkan nínú méjì. Abẹ́òkúta mo ti wá. Ẹni kò bá mọ̀ mí nígbòrè, ẹni kò bá mọ̀ mí nígbòrè, á mọ̀ mí ní mọ́ Iléṣà kò dára. Ẹni àgbẹ̀ ẹ̀mọ́lé.
Tàbádà tán.
Àbádàtọ́ àbídòkú. Ebi rí ọmọ mọ́yọ ọmọ ìlú ìṣẹ̀wọ̀n ló fi kò mí kó yẹ ní ọmọ ajíbóṣù àtàtà ọmọ. Bó ṣe rí náà ni mo ṣe wí yẹn o. Bó ṣe èmi wá ní alukoro ẹgbẹ́ Oòduà Progressive Union. Èmi fẹ́ fi tó wa lórí èmi létí pé ìlọsíwájú Yorùbá ó ṣe pàtàkì. Ibi tí ìlọsíwájú bá máa wà, ibẹ̀ ni ṣe kí ni, ibẹ̀ ni mo dúró sí. Ẹni tó bá dẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí nílùú Canada á mọ̀ pé ohun tí mo sọ yẹn bó ṣe rí nìyẹn. Torí èmi náà yẹn ń rí yìí, ìmọ̀ dúró níwájú yìí, èmi náà rẹ gbogbo ààrẹ gbogbo Ẹ̀gbá àti Yewa ìwà nílùú Canada. Ẹni bá dẹ̀ mọ̀ wọn aṣe lẹ́nu jẹ́ mẹ́ta yìí, yọ̀ ń pè convention kí tètè wọ́n wá gbé gómìnà àtàlákè kan wá sílùú yìí. Wọ́n á ṣe arábìnrin yìí, ó wà níbẹ̀ àbí kò sí níbẹ̀ náà?
Wà níbẹ̀.
Ó dùn àbí kò dùn?
Ó wà níbẹ̀.
Ó náà yà wọ́n náà. Eléyìí máa dùn, máa náà yẹn ejò bá lọ.
2 minutes, ẹ má sọ̀rọ̀ pọ̀, 2 minutes.
1 minute.
Okay.
A person. You okay?
No, when you talk 2 minutes.
Yes. So you understand hierarchy yín o, ẹ má bínú.
Orúkọ tèmi ni Ọ̀túnba Kẹ́mi Àgbékẹ́. Èmi ni social secretary ẹgbẹ́ Oòduà yìí. Mi ì lọ́rọ̀ púpọ̀ láti sọ. Àwọn alákòóso ẹgbẹ́ wọn ti sọ èyí tó jẹ́ kókó nínú nǹkan tá à ń fẹ́ kí ẹgbẹ́, nǹkan tá à ń fẹ́ nínú ẹgbẹ́ wa. À ń fẹ́ pé kí a pawọ́pọ̀ fún ìlọsíwájú ẹgbẹ́ Yorùbá tó fi máa tẹ̀síwájú. Ká bí anthem Oòduà ti sọ pé ká fọwọ́sowọ́pọ̀, kémi gbé, kẹ́yìn gbé, ká fìmọ̀ ṣọ̀kan kó lè dára. Nítorí wípé ilé òun làbọ̀ sinmi oko. Òwe Yorùbá tún sọ pé ọmọ ẹni ò lè ṣídìí bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ilẹ̀ wa ó jẹ wá lógún, a gbọ́dọ̀ gbé ga ní ìlú òkèèrè kó lè dáa fún mi, kó lè dáa fún àwọn ọmọ wa pẹ̀lú. Ẹ ṣé. Ẹ má bínú, èmi ọmọ bíbí Ìjẹ̀bú àti èmi lọmọ onímùṣẹ́ Ànákòrò.
Ìyẹn náà dá.
Ẹ kú ìjókòó. Orúkọ tèmi ni Yèyóge Adébùkọ́lá, Ìyá Olúwa ṣeun. And social oyè mi nínú ẹgbẹ́ Oòduà ni so assistant social organizing secretary. And so, partner mi ti sọ most of it. Ẹ má bínú. Anyway, so nǹkan tí ẹ̀yin gan mo fẹ́ bá wí tẹ́ jókòó síwájú wa yìí, nítorí kí ni, without you nothing la jẹ́, even nothing ní OPU, because I need the support yín. Wọ́n ti ní ká gbé, so táwa nìkan bá ń ṣe tẹ́ ẹ̀ support wa, bẹ́ẹ̀ ni pé a ṣe nǹkan kan ni. So I need yín, ẹ̀yin gan la need jù. I need kẹ́ bá wa support bàbá wa yìí àtàwọn deputy wa, àwọn màmá wa akọ̀wé Kọ̀wúrà tó ń type lọ́wọ́. Ẹ jọ̀ọ́, I need yín gan, very very important. Ẹ jọ̀ọ́, a mọ̀ pé we are very busy, gbogbo wa la busy ìlú, kò sẹ́ni tí ò bí ẹni tó ń wo TV gan ó busy, talkless ẹni tó ń lọ bí iṣẹ́ tó ń wo soap opera. So ẹ jọ̀ọ́, torí ọlọ́ ẹ̀yin gan ni mo bẹ̀ jù. I need the help yín, I need the support yín. A lè dá ṣe, jẹ́ ká jọ ṣe lórí wa.
Ọmọ ìlú bo ní o?
Oh yes.
Àbábẹ́òkúta rẹ̀ ti wá.
Kwara, no, Àkúrẹ́.
Àkúrẹ́.
Ẹ ṣe mistake. Ẹ ṣe mistake. Lóòótọ́ lóòótọ́.
Tí ẹ bá rántí, ẹ máa bọ̀ lábẹ́òkúta.
Mo jẹ́ ọmọ bíbí Benue State, ṣùgbọ́n a relocate lọ sí Àkúrẹ́ Olóyè Mẹ́kùn. Àwa gangan lọmọ amúdàsílẹ̀.
Yóò.
O ṣé, ọ̀rẹ́ mi.
Ah,
Wá ọmọ tó kọ̀.
Ah, kí lẹ fi mí pè?
Ló le jù.
1 minute, please.
Orúkọ mi ni Ọmọ́túndé Balógun, Treasurer OPU Canada.
Wọ́n ní kí ni vision ẹgbẹ́ yìí fún mi nígbà tó ń ṣe election, oríṣiríṣi position ló yọ. I prefer to go for treasurer because one, mo mọ̀ pé I'm very good to generate a fund for the organization. And I can prove it from the account láti gbà tá a dẹ́gbẹ́ sílẹ̀, tá bẹ̀rẹ̀ sí ní tá ti open account up to this moment. I can boast in the account we have more than $5,000. It was so painful when of my brother over there tó ń sọ fún mi pé I'm not capable, but mo rẹ́kẹ́ wọn síbẹ̀ yẹn ni, because mo rẹ́kẹ́ wọn ni. Ẹ ẹ ẹ ẹ jọ̀ọ́, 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 ẹ jọ̀ọ́. So mo rẹ́kẹ́ wọn ni.
Ṣé ẹ fún wọn ní time?
Ẹ ọ̀ fún wa time, ọ̀ fún wa time. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
One minute.
So vision mi for this organization to generate the fund.
Ẹ ṣé.
And
One house, please.
Níbo ni mo ti wá?
Abẹ́ẹ̀ni.
50-50 ní mí. Partly Abẹ́òkúta and partly
One house, please.
Ọ̀wọ̀ máa dẹ̀.
Ẹ ṣe, ọmọ Ọ̀wọ̀. So méjèèjì ni mo ti wá and I'm proud of it.
Okay, ẹ ṣé gan. A fẹ́ ṣe format, a fẹ́ ṣe format. Ẹ ṣé gan. Thank you for the introduction.
Okay, just a minute, because we have regrets, right?
Yes.
We have people missing on our executive board. We have the National Mobilization Officer.
No, the executive. Oh, okay.
No, yes.
The National Mobilization Officer, who is Chief Timothy Adeyanju, is not here. Okay, Mr. Chief Roman. We have the National Liaison Officer, who is Mr. Agboola, Shola Agboola, and also our pastoral guardian, Pastor Jimmy. What's that? What's last name?
Pastor Jimmy.
Pastor Jimmy Adekunle.
Adekunle.
And also our trustees are at the back.
Mr. Victor.
Mr. Abolarinde.
Wọ́n introduce ara wọn.
Mr. Abolarinde, if you want to come up here, please. So you can just introduce yourself briefly. Chair.
Thank you. I have to sit.
Yes.
Ẹ máa ṣubú mẹ́yẹn ò sí àti ìgbàgbé.
Àbúrò mi á dà fún ẹ.
Ẹ jókòó tí wọ́n bẹ́ẹ̀ ní tó bá lọ
Ẹ á dà fún ẹ, pọ̀ tí ẹ̀ dá kí n jókòó.